Bó ṣe ń ṣe fẹ́rẹ̀ ìwọ ló yé. Jẹ́ kán bú mo fẹ́ sọmọ kórìíra ìwọ ni. Bó ṣe ń pín àánú rẹ̀ ìwọ ló yé. Tí Ọlọ́run àṣeyọ̀wù. Àṣẹ tó tọ́.
Ẹ̀yin tèmi ní gbogbo tí ẹ ti ń wò mí, ẹ káàbọ̀ padà sí ìkànnì YouTube channel yìí. Èmi náà ni èmi ọmọ yín tòótọ́, èmi ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọ̀rẹ́ yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí ẹ ṣá mọ̀ bá ṣe máa ṣe lórí ètò yìí, ẹ máa subscribe, ẹ máa like, ẹ máa comment, ká lè ṣe kí ni o, kí n lè máa drop fíìmù tó bá ti jáde tó jẹ́ tuntun, kí n lè máa drop ẹ̀ fún yín kí ẹ máa like ẹ̀ lóní méje, ní mẹ́jọ, lóní mẹ́sàn-án, ní mẹ́sàn-án, oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ káàbọ̀ padà sí ilé. Ṣé lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù yìí tí a gbé jáde láti ọwọ́ arábìnrin wa, òṣèré comedy tí gbogbo èèyàn mọ̀ tó dẹ̀ jẹ́ olóṣèré náà tí à ń pe orúkọ ẹ̀ ní Lizzy J, ìyẹn ọmọ Ìbàdàn tí gbogbo èèyàn mọ̀ sí ọmọ Ìbàdàn. Ṣé rí movie tó ṣe yìí ń pe àkórí rẹ̀ ní Sí Ọlọ́run, Sí Ọlọ́run, that is a letter to God. Ṣé rí fíìmù tá à ń pè ní Sí Ọlọ́run yìí? Fíìmù yìí mi tí rí kí Lizzy J kó ṣe irú fíìmù báyìí rí. Ṣé gbogbo wa la mọ̀ pé comedy ló máa ń ṣe, kó máa ṣe comedy oríṣiríṣi, kó máa pa wá lẹ́rìn-ín, adẹ́rìn-pòṣónú ni wọ́n. But lélẹ́yìí tí wọ́n ṣe lọ́tẹ̀ yìí, ah, ó yàtọ̀. I wasn't even expecting it. Mi ò expect pé ó máa tó báyìí and she really delivered. Ó ṣiṣẹ́ dáadáa. Gbogbo àwọn character tó wà ní movie yìí gan lágbára. Àwọn bí àwọn mummy Péjú Ògúnmọ́lá ni o, Àbẹ̀ní Agbọ́n àtàwọn òṣèré jàǹkànjàǹkàn kíkí gan wà ń bẹ̀ níbi tí fíìmù yìí dùn dé. And the film was very interesting, or it is very interesting. And ẹ̀yin tí ẹ bá tí wò, ẹ like, ẹ subscribe sí YouTube channel yìí. Màá wá fi link síbi tẹ́ ẹ sì máa lọ wò ní YouTube channel Lizzy J gangan. Màá fi link yẹn sí under fídíò yìí, kẹ́ ẹ click lórí link yẹn, kẹ́ ẹ lọ wo fíìmù yẹn ní channel. Ṣé rí fíìmù yìí, ó kọ́ ni lẹ́kọ̀ọ́ gan-an. Ó dá lórí ìyàwó àti ìyálé, I think. Yes, ìyàwó àti ìyálé. Ìyàwó ni mummy Lizzy. Orúkọ rẹ̀ nínú fíìmù yẹn jẹ́ Àkẹ́. Àríkẹ́ lórúkọ ẹ̀ nínú movie yẹn. So nínú fíìmù yìí, ó jẹ́ ẹnìkan tó wọ̀ tètè jí sówó tó lówó lọ́wọ́ gan. Ẹ má jẹ́ kí n sọ fún yín tán, ẹ mọ̀ pé mi ì ní sọ fún yín tán, màá kàn gbé fún yín lérèfé ni. But nínú fíìmù yìí, ẹnu, kí Ọlọ́run máa ṣọ́ wa fún ẹnu ni. Ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu, ohun tí èèyàn bá ń sọ, kí èèyàn máa ṣọ́ra ṣe. Tọ́lọ́run bá sọ kí èèyàn máa ṣọ́ra èèyàn. Ẹ máa sọ̀rọ̀ anyhow, kó kàn máa sọ̀rọ̀ jàù jàù jàù. O ò ní sọ̀rọ̀ anyhow gẹ́gẹ́ bí ẹni tó bá tiẹ̀ ti lówó lọ́wọ́, tọ́lọ́run bá ti gbé lọ́wọ́ sókè. Olòṣì sì lè sọ̀rọ̀ anyhow. Even olòṣì gan ò lè sọ̀rọ̀ bákan bó kàn ṣe rí. And gẹ̀gà wọ́n tọ́lọ́run bá ti gbé lọ́wọ́ sókè, o ò ní sọ̀rọ̀ anyhow bí pé àwọn yòókù ò mọ̀ ṣe, bí pé wọn ò matter. Wàá sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n àti òye ni. Ọlọ́run tó dá wa ti mọ̀ pé a nídìí ọgbọ́n àtòye ló fi síbẹ̀ fún wa ká lè máa lò. Ṣé rí fíìmù yìí ṣáà dùn gan. Ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ máa mọ̀. Kẹ́ tó lè understand gbogbo ohun tí mò ń sọ yìí, ẹ máa ní láti wo fíìmù yẹn gan. Ṣá mọ̀ bá ṣe máa ṣe. A máa lọ wo movie yẹn ni tá fi máa understand tí olóòtú ń try láti sọ fún wa pé ó ṣẹlẹ̀ nínú movie yẹn. Ṣé rí movie mi ò tẹ̀ tí ì rí rí and she even delivered very well. Ẹ dẹ̀ mọ̀ pé òun àti kékeré àwàdà ni, ẹ máa rẹ́rìn-ín bẹ́ẹ̀, ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ máa tún sunkún nínú movie yìí. Nínú movie náà la tún ti rí ẹni tó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn, kò ń ṣe bí ọ̀rẹ́ bọ ẹni tó ń dúró tini nígbà ìṣòro. Ẹni tó ń dúró tini nígbà ìṣòro. Nínú fíìmù yìí náà lẹ ti máa rí pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé kò sí tí ẹ fẹ́ ṣe fún wọn. They are just there for you. They just want to see you win. Ẹ máa rí nínú movie yìí náà pé ẹni ìfẹ́ kẹ́ ẹni tí irú ìwà èèyàn bẹ́ẹ̀, ẹ máa bá àwọn náà pàdé nínú movie yìí. Ẹ̀kọ́ bí ayé èèyàn ṣe lè yí padà ní dáadáa sí búburú àti búburú sí dáadáa. Èèyàn máa lé ẹ̀kọ́ gidi ni èèyàn máa kọ́ nínú movie. Gẹ́gẹ́ bí òbí náà, ẹ̀yin náà dẹ̀ níṣẹ́ láti ṣe lọ́wọ́ ọwọ́ ara yín sí àwọn ọmọ yín ni o, síra yín ni o. Ẹ ní ìṣẹ́ tó pọ̀ láti ṣe. Nínú fíìmù náà lẹ ti máa kọ́ gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé mi ní fún yín lófo. Fíìmù tí ò bá ti dùn, mi ì ní wá tà fún yín, mi ì ní wá sọ pé kí ẹ wá wò. Fíìmù yìí dùn gan. Fíìmù yìí dùn gan. Ìwọ tí Ọlọ́run bá gbé lọ́wọ́ sókè tó wọ̀ ẹ́ yọ láàárín àwọn tó kù, má ṣe gàràgàrà gàràgàrà. Ilẹ̀ máa ń yọ̀. Ilẹ̀ máa ń yọ̀. Màá fẹ́ kẹ́ wo movie yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ilẹ̀ máa ń yọ̀.
Ìwà ẹlòmíì máa ń da bí ìwà ẹ̀ kàn ṣe rí naturally ní ìwà ẹ̀ dà bọ́, nítorí pé kò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ní gbogbo ìgbà míì, ó máa ń jẹ́ kó ṣe alábàápàdé nǹkan tó ti fogún ọdún, ọdún púpọ̀, fi ọjọ́ púpọ̀ kó jọ, kó kàn túká lọ́wọ́ kan pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní kíni rèé, ohùn lọ̀rọ̀, tó bá ti jábọ́ báyìí kò ṣe é kó mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo movie yìí. Tẹ́ bá wo movie yẹn, padà wá kẹ́ ẹ wá sọ ohun tẹ́ ẹ rí kẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ nínú ẹ̀ fún mi. Ẹ máa rí pé fíìmù yẹn dùn gan. Ẹ ṣáà subscribe sí YouTube channel kí n lè máa fún yín láwọn fíìmù tó bá ti ń jáde tó jẹ́ tuntun bí irú eléyìí, kí n lè máa fún yín. Àti ìrírí eléyìí rí látọ̀dọ̀ Lizzy J o. Ó dẹ̀ jọ mí lójú gan pé ah, comedian lè ṣerú fíìmù tó dùn báyìí. A Letter to God, sí Ọlọ́run. A Letter to God, to God, sí Ọlọ́run làkòrí fíìmù yẹn. Bá fẹ́ wo movie yẹn, ẹ comment "watch". Tẹ́ bá ti comment "watch", màá send link sí yín tẹ́ fi lọ máa wo movie yẹn ní ọ̀dọ̀ YouTube channel arábìnrin wa Lizzy J. Ẹ comment "watch" so kí n lè fi send link yẹn sí yín. Ẹ like, kẹ́ comment, kẹ́ ẹ dẹ̀ subscribe, most importantly, kẹ́ ẹ lè wà notified next time tí n bá tún ti drop àwọn latest movie tó tún máa jáde. Ṣó yé yín? Ẹ jọ̀ọ́, ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ ṣe kí ni o, ẹ subscribe sí YouTube channel yìí kẹ́ ẹ lè máa rí mi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Èmi ni tiyín tòótọ́, Tèmi Oge lórúkọ mi. Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ó dàbọ̀, a ó máa pàdé lábala fíìmù mìíràn. I love you guys.